Orí wọn bá fọ́nká síbẹ̀ lọ bá wọn kó jọ. Orí wọn bá fọ́nká síbẹ̀ lọ bá wọn kó jọ. Ẹ fọ̀rọ̀ Ọlọ́run kó jọ, ẹ tún fàdúrà kó jọ. Kẹfì yé wọn pé orí tó bá ti fọ́nká kó lè wúlò mọ́ o. Kèrègbè tó bá ti fọ́ adẹ́yìn lẹ́yìn odò. Orí mi ò fọ́nká torí orí mi pé. Orí mi ò fọ́nká torí iye mi ṣí.
Kristẹni ẹ̀ ń sùn ní àbí ẹ̀ ń tó gbé. Àṣàkáṣà ń lọ káàkiri àgbáláyé, wọ́n lórí wọn fọ́nká, wọ́n láyé wọn fọ́nká, borí tí ń fọ́nká láyé wọn fọ́nká. Ẹ̀ bá jáde lọ,
Ẹ fọ̀rọ̀ Ọlọ́run kó jọ, ẹ tún fàdúrà kó jọ.
Ẹ wọlé lónílé jílé.
Ẹ fọ̀rọ̀ Ọlọ́run kó jọ, ẹ tún fàdúrà kó jọ.
Orí tó fọ́nká sílé ọtí,
Ẹ fọ̀rọ̀ Ọlọ́run kó jọ, ẹ tún fàdúrà kó jọ.
Orí tó fọ́nká sílé aṣẹ́wó,
Ẹ fọ̀rọ̀ Ọlọ́run kó jọ, ẹ tún fàdúrà kó jọ.
Orí tó fọ́nká ságbo òṣèlú,
Ẹ fọ̀rọ̀ Ọlọ́run kó jọ, ẹ tún fàdúrà kó jọ.
Ẹ fi yé wọn pé
Orí tó bá ti fọ́nká kó lè wúlò mọ́ o. Kèrègbè tó bá ti fọ́ adẹ́yìn lẹ́yìn odò. Orí mi ò fọ́nká torí orí mi pé. Orí mi ò fọ́nká torí iye mi ṣí.